Bàbá yìí máa mú wá jọ. This is Awolowo Market. Wọ́n ti pa gbogbo àwọn màmá tó wà níbí báyìí, wọ́n ti fẹ́ báyé wọn jẹ́. Màmá.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ níbi gbogbo tẹ̀ tí ń gbọ́ wọn wá. Ẹ káàbọ̀ sórí òjíṣẹ́. Ṣe rí nǹkan tí mo mú wá fún wa lénìí? Ó lágbára. Ṣe rí tá a bá sọ wípé àwọn ìjọba wa, Nigeria government, tí máa sọ wípé àwọn people yìí sẹ̀, àní àwọn tó tún rárá ń struggle ayé wọn pé wọ́n fẹ́ fún wọn pa báyìí. Wọ́n fẹ́ fún wọn pa débi pé kí ló dé? Kí ṣẹ́gun láyé ni? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ń ṣẹlẹ̀ gan-an ní Awólọ́wọ̀ Market? Kí ló dé? Ẹ̀yin ìjọba, ẹ̀dẹ̀ ní sùúrù. Kí ló ń ṣẹlẹ̀? Kò sí pé assist àwọn ènìyàn yín, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe fún wọn. Ìwọ̀nba táwọn ẹni ẹlẹ́ni tún struggle pé òkè káwọn tajà, káwọn rán àwọn lọ sí school, káwọn rent ilé, káwọn ṣe gbá, ẹ tún máa tún sọ pé sẹ́ ẹ tún ṣàfẹ́ fún wọn gbẹ, kán tún mú tọwọ́ wọn wá, kán tún mú wá náà nẹ̀. Kí ló dé? Ìjọba Nigeria government, Lagos State, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ń ṣẹlẹ̀ lọ́jà Awólọ́wọ̀? Kí ló dé gan-an? Èyí owó kẹ́ assist kò sí yẹn bẹ̀. Iye owó kẹ́ assist wọn lówó for where kò tiẹ̀ sí yẹn bẹ̀. Iye owó pé kẹ̀tẹ̀ fáwọn ọmọ wọn lówó kò sí yẹn bẹ̀. Ẹ fún wọn ní nothing, ẹ fún wọn ní kankan, kò sí any assistance kankan tá ẹ ṣe fún wọn. Ẹ tún máa ní ẹ tún fún wọn gbẹ, ẹ tún ní kán lọ máa wá, ẹ tún ní kán lọ máa wá bíi 2.7 million àbí 2.6 million wá ẹ ní Awólọ́wọ̀ Market lẹ́kọ̀ọ́, ní Lagos State. Kí ló dé náà? Ṣe fẹ́ fún àwọn èèyàn gbẹ ni? Àwọn míì láti máa sọ pé ọkọ òun ò lọ bí iṣẹ́ ní ìsìn báyìí, wọ́n ti ti ọjà pa, kí lóun tún fẹ́ ṣe? Kóun náà lọ kúkú lọ jókòó sílé ni? Ṣe fẹ́ sọ gbogbo àwọn ọmọ ògo ọjọ́ ọ̀la di hooligans kalẹ̀ ní Lagos State? Nigeria government, kí ló dé? Ẹ dẹ̀ ṣàánú àwọn èèyàn, ẹ ṣàánú wọn náà. Kò sí ẹ̀pù kankan tẹ́ ẹ ṣe fún wọn. Wọn bá táwọn ẹlẹ́ni tún struggle, ẹ tún fẹ́ gbà lọ́wọ́, ẹ ṣàfẹ́ fún wọn pa. Kí ló dé? Ṣógun láyé ni? Ogun kan láyé náà. Ẹ máa play video yẹn fún wa nísìn, ẹ̀yin náà wá rí, ẹ rí báwọn ìyá yẹn ṣe ń struggle, wọ́n ṣáà ṣe ń pariwo tó ń sọ̀rọ̀ tó ariwo pọ̀ gan nú ẹ̀ yà, ariwo pọ̀ gan nẹ̀ because kò sẹ́ni tó máa ṣe náà. Èlò lẹ́lòmíì ń pa léde kó tó sọ pé òun sanwó lé, òun sanwó school ọmọ, àwọn jẹun, èlò ló máa kù? Á sanwó ọjà tó yá, owó náà pọ́tẹ́lómi yá. Still náà, ẹ tún ní kó máa mówó, ẹ tún ti ọjà pa fún wọn. Kí ló dé ní? Kí ló dé náà? Ẹ́ anyway, ẹ máa play video yẹn fún wa. Ariwo pọ̀ mẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀ wá, ariwo pọ̀ mẹ́ bọ̀ tẹ́ bá listen dáadáa, ẹ gbọ́ main problem tó wà ń bẹ̀, nǹkan tí ìjọba ní tó ní kán tó máa mú wá, tó tún ti ọjà pa fún àwọn èèyàn, àwọn mẹ̀kúnnù tó ti yẹ kán tó máa manage ara wọn, ẹ tún ti ọjà pa fún wọn. Ẹ máa play video yẹn fún wa, kẹ́yìn náà kẹ́ wá lọ wò ó yá, ẹ̀yin náà ẹ wá lọ wo fídíò yẹn.
This is Awolowo Market.
This is Awolowo Market.
Bàbá yìí máa mú wá jọ. This is Awolowo Market. Wọ́n ti pa gbogbo àwọn màmá tó wà níbí báyìí, wọ́n ti fẹ́ báyé wọn jẹ́. Màmá, kí ló ṣẹlẹ̀? Èlò ni? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló pé 2.6. Kí ló dé? God, people are suffering here. People are suffering here. People are suffering here. People are suffering here. Kí ló dé? People are suffering here. Kí ló ṣẹlẹ̀? People are suffering here. People are suffering here. People, ẹ jọ̀ọ́, kí nìkan tó ṣẹlẹ̀ bí báyìí? God, people are suffering. This is Awolowo Mushin Market. Wọ́n ní kí wọ́n lọ mú 2.5, 2.5 àbí èlò? Wọ́n ní kó lọ mú 2.5. Gọ́ọ̀mẹ̀ntì ní kó lọ ṣe environmental. Wọ́n wá ní kó lọ ṣe 2.5 fún Awólọ́wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, ṣé kí ló ṣẹlẹ̀ níbí báyìí mà? Okay.
Bímọ síbí báyìí, but ó láwọn èèyàn tó wà in charge ẹ̀ mà. Wọ́n ní ọjà Awólọ́wọ̀. Oh God. Àwọn committee ọjà ti jókòó, àwọn bàbá wa ti jókòó, committee ọjà ti jókòó, wọ́n ti fẹ́ yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Àwọn màmá wa ti jókòó, àwọn bàbá wa ti jókòó, wọ́n ti fẹ́ settle ọ̀rọ̀ tí wọ́n ní kó lọ wá 2.7 àbí 2.7 million fún ọjà, wípé kó lọ wá wá láti wá ṣe ọjà. Ẹ jọ̀ọ́, so we just need judgement for all the people. Àwọn èèyàn need government, yeah, wọ́n need judgement. I understand this is what they are saying. People are suffering in Awolowo market. Wọ́n ní kó lọ wá 2.7 million wá fún ọjà tí wọ́n fẹ́ ṣí, and which I know that Lagos State government can never do that. Excuse me, people are suffering. This is ọjà Awolowo, Lagos State, Awolowo market. So God bless you all. Please love and share. Mama, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kẹ́ wá 2.7 àbí tó fẹ́ fi ṣí ọjà. Oh my people, people are suffering here. Ẹ try láti love and share. Ẹ ti understand. Àwọn màmá ti jókòó, àwọn màmá ti jókòó, wọ́n fẹ́ settle ẹ̀, wọ́n fẹ́ settle ẹ̀. Màmá, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ ká sọ mà. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ ní ọjà Awólọ́wọ̀? A kọ̀ wá síbi bàbá tá a rí àwọn èèyàn tó dúró síta. Ẹ ṣẹ̀ṣẹ̀ débí ni? Oh, ok, à ń bọ̀ mà. Àwọn tí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ madam, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lọ́jà Awólọ́wọ̀, lọ́tí ọjà pa.
Kọ́ bá wa ṣe, and this is getting too much. We need peace of mind. The money is too much.
Èló ló ní kẹ́ lọ mú wá?
2.6 ló pé fún wa.
2.6. Ẹ̀kẹ́ ṣé two point, kí ni reason tí wọ́n ṣe sọ fún yín? Lẹ́tà wo lẹ gbà pé wọ́n ti ọjà? Ẹ gba lẹ́tà gangan? Ẹ gba lẹ́tà.
Àti dáwọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti wá gba 5,000 lẹ́yìn. Wọ́n ní 2.6 ní máa gbó tèmi.
Wọ́n, ẹ ní sùúrù màmá, wọ́n wá gba èlò lọ́wọ́ yín tẹ́lẹ̀?
Àti dáwọ́ tẹ́lẹ̀, ní kọ́ má lè tọ́jà pé ká dáwọ́ rẹ̀ sí dáwọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èlò lẹ dá tẹ́lẹ̀?
2,000, àwọn kọ́dá.
2,000, àwọn kan dá 3,000.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ó tún bá di lẹ́yìn, ó tún ní 2.6, mo dẹ̀ tún ti dá 5,000.
Lẹ́yìn tó ti gbowó lọ́wọ́ yín, wọ́n tún wá ní kẹ́ wá fún Wọ́n tún wá ní kó tún wá dá 5,000.
Mo tún ti dá 5,000 lẹ́yìn. Mo ti dá five Mo ti dá, mo dẹ̀
Ẹ ti dá. Wọ́n tún wá sọ pé 2.6. God, People are suffering in Lagos State.
Mo fẹ́ gbowó.
This is ọjà Awólọ́wọ̀. This is ọjà Awólọ́wọ̀. Mọ́mì.
Wọ́n kọ́ bá wa ṣí. Àwọn ọmọ wà ní a máa jẹun, ẹ bá wa bẹ̀ wọ́n.
This is Ẹ má bínú, ṣé Lagos State ló ṣe ni àbí?
Àwọn ọmọ wà ní a máa jẹun. Èmi ò tí ì mọ wọn tó tí a kọ̀ ó kù. Ẹ bá wa bẹ̀ wọ́n, a máa jẹun.
Oh God, Lagos State.
Ọkọ mi, ó ti wà lé, mi náà ti wà lé. Ẹ bá wa bẹ̀ wọ́n.
Wọ́n yóò lè sọ fún wò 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 ọ̀ ní sọ̀rọ̀ àwọn tó ń jẹ́ náà nìyẹn.
This is Lagos State. This is where we call Awolowo Market, Mushin, at
Ìyọjà abẹ́gbẹ̀gbọ́n ló wà níbẹ̀.
Okay, Ìyọjà is there.
Yeah, is there, yeah.
Okay.
Ọjà is there.
Bàbá ọjà náà, wọ́n ní ọjà wà ń bẹ̀, bàbá ọjà wà ń bẹ̀. So wọ́n lọ ti ti ọjà yìí láti bí ọjọ́ bíi 3 sẹ́yìn. Wọ́n dẹ̀ béèrè owó, àwọn èèyàn ti dá owó. Wọ́n tún wá padà wá sọ wípé Lagos State government ń béèrè fún 2.6.
Yeah, 2.6.
Which I know that Lagos State government cannot ask them to bring 2.6 because Lagos State, our governor Sanwo-Olu know what they are doing here. That people are just managing. So ẹ jọ̀ọ́, a fẹ́ love and share. Everybody tó bá ti rí kíni, ẹ bá wa share, ẹ bá wa like ẹ kó lè kọ́.
Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Ṣe ti rí báyìí? Ṣe rí pé tá a bá sọ wípé kò sí nǹkan kan tó lè ṣe ju Yorùbá Nation lọ, a máa máa sọ gbogbo ìgbà la máa máa tẹnumọ́, Yorùbá Nation kò ní die down. Kò sí any solution ju pé kí Yorùbá Nation dúró lọ, káwọn ìyá wa sinmi, káwọn ìyá wa wá sinmi kókó jọ̀ǹjọ̀ níwọ̀nba. Ẹ ti rí báyìí. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share dáadáa dáadáa kó dọ́dọ̀ àwọn ènìyàn wa, kó tún rí nǹkan táwọn Nàìjíríà gọọmẹ̀ntì tún fojú àwọn èèyàn rí. Tí bá ṣe pọ̀lọpọ̀lọpọ̀ ẹni tó record bẹ́yẹn nísìnyí, wọn ò ní mọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment sórí Òjíṣẹ́ TV. Títí tá a tún máa pàdé ní ìgbà mìíràn, ó dàbọ̀.